Ẹ ṣeun, ẹ kú dìde. Ìbóyè tẹ fẹ́ lọ lílọ palẹ̀ mọ́.
Bí Ọlọ́run pẹ̀lú àwọn ilé alẹ́ kan, ẹ mẹ́nuba ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ itikaf. Mi ìfẹ́ yé ara mi ni o, kò sí nǹkan kan tó yé mi nípa itikaf yìí rárá.
Subhanallah. Ah, sẹ́rí ìtìkáfù yẹn, òun ni ọjọ́ 10 tó gbẹ̀yìn nínú oṣù Ramadan. Nínú ọjọ́ 10 yẹn náà ni Ànábì ní ká máa wá oṣù Lailatul Qadr sí. Inú mọ́sálásí làwa ti ṣe ìtìkáfù. Ẹ máa rọ́pọ̀lọpọ̀ mọ́sálásí nísìnyí, àwọn mọ́sálásí tó bá ń jẹ́ mọ́sálásí jímọ̀, táwọn àfà, àwọn oríṣiríṣi àwọn mùsùlùmí tí wọ́n máa kẹ́rù, tí wọ́n máa lọ bẹ̀ láti lọ ọjọ́ 10 yẹn bẹ̀ láti fi bẹ̀ lọ́hùn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní man i'takafa imanan wa ihtisaban gufira lahu ma taqaddama min dhanbi. Ànábì lẹ́ni yòówù tó bá ṣe ìtìkáfù dáadáa pẹ̀lú àníyàn pọ́lọ́hún lòun fi bá dòwò pọ̀, kò ṣe nítorí pé òun fi ń wówó, òun fi ń wọ́lá, ó ṣe nítorí pé òun fẹ́ fi sin lọ́hùn ni. Ànábì ló ń tàn gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀rí láyé, Ọlọ́run forí ẹ̀ jì.
Gbogbo ẹ̀ṣẹ̀.
Lágbára Ọlọ́run.
Ìgbà gbogbo ẹ̀ lọ.
Alẹ́ yìí ni.
Alẹ́ ìyá bí sísìn.
Àní lálẹ́ yìí dábàá ti sin tán ní.